Aláròye máa wí o.
Ọ̀gá ọlọ́pàá pátápátá ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí Túnjí táwọn agbófinró lù pa ńìlọrin. Lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2024 yìí ní ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, ṣàbẹ̀wò sí ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara láti kí mọ̀lẹ́bí Abdulkadri Ọlátúnjì pẹ̀lẹ́ tí ọmọ wọn táwọn ọlọ́pàá lù pa látìmọ́lé tí wọ́n fi sí lọ́jọ́ Ẹtì Friday, ogúnjọ́ oṣù kejìlá ọdún 2024 yìí. Ọ̀gá ọlọ́pàá náà ní òun wá bá àwọn mọ̀lẹ́bí Ọlátúnjì kẹ́dùn lórí bí àwọn agbófinró náà ṣe ṣekú pa géńdékùnrin ẹni ọdún 25 ọ̀hún. Ó ti wá pàṣẹ kí ìwádìí tó lágbára bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ẹlẹ́ṣẹ̀ kan kò gbọ́dọ̀ lọ láì jìyà. Ọ̀gá ọlọ́pàá yìí ní bí a kò bá ní purọ́, ìṣẹ̀lẹ̀ náà da omi tútù sí ọkàn àwọn mọ̀lẹ́bí olóògbé, ṣùgbọ́n òun rọ̀ wọ́n láti mú ọkàn le. Ṣáájú làwọn mọ̀lẹ́bí ti béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọ wọn. Jimoh Ismail Ọládìméjì tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé tó bá Aláròye sọ̀rọ̀ sọ pé wọ́n pa àbúrò òun sí àhámọ́ ọlọ́pàá ni, tó sì ń béèrè fún ìdájọ́ òdodo ní kíákíá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.